Ìkírun sókùlá gẹ́bà sí máa ń sọ torí àtúntí ní àwọn àjèjì, kò sí tó nira ń bẹ̀wò. Kábàrà mẹ́rin tí ìmáàmù fẹ́ sí, ìmáàmù ó dùn nígbà yòókù nígbà yẹ pé ọkùnrin ni. Tó bá wà ní bọ́bátà, tó bá wà ní mọ́bọ̀bátà, Allahu Akbar lákọ̀ọ́kọ́, bada ọdún ṣẹ̀tọ́nà James rọrùn ní Fatiha náà lè máa mú nǹka ìlàwà náà máa kàlẹ̀ yìí. Tá bá ka Fatiha ìtàn tá àti ìgbọ́ra pẹ̀lú ẹlẹ́ẹ̀kejì, ká máa kàsúrọ̀tọ̀ bá wà lọ, ká máa kàsúrọ̀tọ̀ bá wà lọ. Ẹlẹ́ẹ̀kejì, tá bá ti gbọ́ àlápá ẹlẹ́ẹ̀kejì, ìmáàmù náà bẹ̀rẹ̀ sí máa ṣe as-salatu al-ibrahimiyya, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim. In tí máàmù sí wájú náà làwọn náà máa ṣe. Tá a bá ṣe tán, tá a rí pé máàmù ò tí ì parí tiẹ̀, ká máa sọ̀rọ̀ àtúnṣò tí tá ìgbọ́ àlápẹ́ ẹlẹ́ẹ̀kẹta, tá a bá gbọ́ ẹlẹ́ẹ̀kẹta, àwọn no stop, a bẹ̀rẹ̀ sí máa ṣàdúrà fókù, ó ní máàmù náà sí wájú. Ṣùgbọ́n àwọn àdúrà tá sí fókù yìí, àwọn àdúrà tá nàbí sí ní ẹjọ́ wà ń bẹ pọ́pọ̀ ń bẹ. Ọba rẹ̀ dákun, ẹrú rẹ̀ rẹ̀ ó ti sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀, ibi afẹ́ gbé sí bá ní fẹ́ bẹ̀ sọ́dí àbàtà àlìjẹ́nà mọ́sọ́dọ̀ gbọ́n ná. Ọba rẹ̀ dákun, bá ní fọ̀kún bí àwọn àṣìṣe rẹ̀, bá àṣẹ fasọ funfun tọ́ mọ́kúrò níbi àbàwọ́n, bá ní fọ̀ pẹ̀lú yìnyín àtomi tútù. Ọba rẹ̀ dákun, bá ní pààrọ̀ aláàrẹ tọ́ dájú wa lọ. Àmọ́ wá sọ mọ́gbọ̀n wa wò lẹ́yìn ikú rẹ̀, mọ́ sì ra wa láre ẹ̀san pàwà náà bò láṣìírí ní ìrà máa sọ fúrújà wa ta wà ń bí, fúrújà tí ó sì ń bí, ẹni tó bá fẹ́ kó máa sẹ̀mí nú wa yóò máa sẹ̀mí lórí ìsìlámù, lórí ìyọnú rẹ̀, ẹni tó bá fẹ́ panú wa pa lórí ìmánì ìta máa wínú títí tá fi gbára pé lẹ́ẹ̀kẹrin lẹ́nu ìmáàmù. Tá bá ti gbọ́ ìmáàmù ó dé hùnẹ́ àtẹ̀lì yóò náà dùn díẹ̀ lẹ́nu yóò sàlámà sọ̀wọ́ọ̀tún nìkan tó bá wù lè síbẹ̀, ó sì lè sálámà sọ̀wọ́ọ̀tún àtọwọ́ sí ó náà dá. Ṣùgbọ́n ríwáyé tó lóòrìn jùjú méjèèjì ó ní kọ́ sálámà sọ̀wọ́ọ̀tún nìkan tó jẹ́ àdíthà Ibn Umar radiyallahu ta'ala anhuma wa ardahuma. Ṣùgbọ́n àtúnkà òkú ìyàtúnkà nínú àti wọ́n tún jẹ́ bí bàbá fún àfáà fún àwọn ni wó kẹrùn sílá, kò ní jẹ́ èmi, àwọn náà ni Sheikh Al-Fadil Al-Ustaz Ismail. Bismillah.